Méjì táwa ṣe ń bíbí kíni àdúrà. Mo dẹ̀ mọ̀ pé lórúkọ Jésù kíni àdúrà wa ti gbà.
Jésù.
Ṣe rí i fún àwa tá a ti mọ̀, 7 Sunday àti 7 Tuesday àdúrà ti bẹ̀rẹ̀ nínú ìjọ yìí. A ti ṣe ti Sunday tó kọjá lọ. Èní ni 7 Tuesday ti bẹ̀rẹ̀. Ṣe rí àgbàkúlàdúrà o, á dẹ̀ gbà tá a fi ṣoríire ní lórúkọ Jésù. Ṣe wá rí i, a ó bẹ̀rẹ̀ àdúrà yẹn, á kígbe pé Ọlọ́run. Ó ní yẹn sọ wípé Olùgbàlà gbóhùn mi, ẹ kígbe sí i.
Gbóhùn mi.
Ah, bàbá.
Gbóhùn mi.
Wá sọ
Sọ́dọ̀ rẹ̀ gbà mí.
Níbi àgbélébùú.
Olúwa.
Olúwa jọ̀ọ́ mi ní omi onínú alábùkún níbi àgbélébùú.
Ẹ jẹ́ ká sáré sọ fọ́lọ́run. Ẹ̀mí mímọ́, òjò kan náà tó rọ̀ sí rèké táyé ẹ̀ fi dùn, ó náà mà ló rọ̀ sí ewúro táyé ẹ̀ máa fi korò. Ìwọ Ọlọ́run, má má jẹ́ mọ̀ korò láyé tí mo wà. Ayé ọmọ mi má jẹ́ mọ̀ korò. Ayé aya mi má jẹ́ mọ̀ korò. Iṣẹ́ tí mo wáyé wá ṣe má jẹ́ mọ̀ korò. Àdúrà. Ayé mi má jẹ́ mọ̀ korò. Ẹ̀mí mímọ́ o, ah, Ọlọ́run alágbára o, iṣẹ́ mi má jẹ́ mọ̀ korò. Gbogbo ìdáwọ́lé mi má jẹ́ mọ̀ korò. Ọba tó pọ̀ nípa àti agbára, Ọlọ́run tó ń jẹ́ èmi ni má jẹ́ mọ̀ korò. Ọba àwọn ọba, ah, ọba tó pọ̀ nípa àti agbára, Ọlọ́run ìyanu má jẹ́ mọ̀ korò. Ọba tó ń jẹ́ èmi ni, ẹ̀mí mímọ́ ò, má jẹ́ mọ̀ korò nínú ayé yìí, má jẹ́ mọ̀ korò. Ọba tó ń jẹ́ èmi ni má jẹ́ mọ̀ korò. Olúwa má jẹ́ mọ̀ korò. Ọba tó ń jẹ́ èmi ni má jẹ́ mọ̀ korò. Ayé mi má jẹ́ mọ̀ korò. Ẹbí mi má jẹ́ mọ̀ korò. Ìdáwọ́lé mi má jẹ́ mọ̀ korò. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ ká sọ fọlọ́run. Ẹ̀mí mọ́, mo wá ọ wá pẹ̀lú ìṣòro mi lọ́jọ́ tòní. Ọlọ́run bá mi pàdé ní gbogbo ọ̀nà. Ẹ̀mí mímọ́ bá ṣòro ayé mi pàdé. Ìṣòro ọmọ mi bá pàdé. Ìṣòro aya mi bá pàdé. Ìṣòro ìdáwọ́lé mi, ìrìn àjò mi, gbogbo ohun tí mo nílò láyé, ẹ̀mí mímọ́, gbogbo ohun tó lè jẹ́ ìṣòro mẹ́, Olúwa bá pàdé. Àdúrà. Olúwa bá mi pàdé ní gbogbo ọ̀nà. Olúwa bá mi pàdé lọ́jọ́ tòní. Ẹ̀mí mọ́ bá mi pàdé. Ọba tó ń jẹ́ èmi ni, Ọlọ́run àwọn ọ̀run, ọba lánàá, ọba lénìí, ọba títí ayé. Olúwa bá mi pàdé. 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 Ẹ̀mí mímọ́ bá mi pàdé ní gbogbo ọ̀nà. Olúwa bá mi pàdé. Olúwa bá mi pàdé. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Afọ́jú yẹn sọ pé kíni? Ó ní Jésù ọmọ Dáfídì. Kí ló sọ? Kí la nílò láyé tá a wà yìí? Ẹ jẹ́ káwa náà sọ. Ẹ̀mí mọ́, níbo láyé mi ti nílò àánú? Níbo láyé ọmọ mi ti nílò àánú? Níbo láyé ọkọ mi ti nílò àánú? Níbo láyé aya mi ti nílò àánú? Iṣẹ́ ìránṣẹ́ mi, níbo ló ti nílò àánú? Jésù ọmọ Dáfídì, lọ́jọ́ tòní, Ọlọ́run ṣàánú fún mi. Àdúrà. Kristi Michael mímọ́ o, Ọlọ́run ṣàánú fún mi. Jésù ọmọ Dáfídì ṣàánú fún mi ní gbogbo ibi táyé mi ti nílò àánú. Ayé ọmọ, ayé aya mi, ayé iṣẹ́ ìránṣẹ́ mi, níbi tó ti nílò àánú, Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Ọlọ́run alágbára ṣàánú fún mi. Ọba àwọn ọba ṣàánú fún mi. Ọba tó ń jẹ́ èmi ni ṣàánú fún mi. Àánú ni mo béèrè. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àtóríṣe ooo, àtóríṣe. Ah, bàbá o, orí mi ò.
Gbọ́dọ̀ burú o. Bàbá màmá, ẹni tó rí ẹ̀ bá ti burú, ó ti tán fún un, ó ti ṣi ayé wá. Ẹ jẹ́ ká sọ fọlọ́run, ẹ gbá orí yẹn mú. Ẹni Ọlọ́run o, orí mi ò mà gbọ́dọ̀ burú, orí ọmọ mi ò mà gbọ́dọ̀ burú, orí aya mi ò mà gbọ́dọ̀ burú, iṣẹ́ ọwọ́ mi ò mà gbọ́dọ̀ burú. Ọlọ́run alágbára, Ọlọ́run atóríṣe, ó yá torí mi ṣe àdúrà. Jésù Kristi, Michael mímọ́ o, Ọlọ́run alágbára o, orí mi ò gbọ́dọ̀ burú, orí ọmọ mi ò gbọ́dọ̀ burú, orí aya mi ò gbọ́dọ̀ burú, iṣẹ́ ìránṣẹ́ mi ò gbọ́dọ̀ burú. Ọlọ́run alágbára o, orí mi ò gbọ́dọ̀ burú o. Ọlọ́run o ti ń torí ṣe atóríṣe ní ọ. Olúwa, torí ọmọ mi ṣe, torí aya mi ṣe, torí ọkọ mi ṣe. Ẹ̀mí mọ́, má jẹ́ orí mi ó burú. Olúwa, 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 má jẹ́ orí mi ó burú. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ ká sọ fọlọ́run, ọwọ́ àìrí wo la ránṣẹ́ láti wá da omi ayé mi rú? Gbogbo ọwọ́ àìrí tá a rán láti wá da ìrìn àjò ayé mi rú, ìwọ Ọlọ́run, mo ké pè ọ́, àtọwọ́ àtọlọ́wọ́, ẹ̀mí mímọ́, ó yá finá dáná sun wọ́n. Àdúrà. Jésù Kristi, Michael mímọ́ o, ọwọ́ wo la rán, ọwọ́ àìrí wo la rán láti wá da ìrìn àjò ayé mi rú, láti wá da iṣẹ́ mi rú, láti wá da ayé ọmọ àti aya mi rú? Ẹ̀mí mímọ́, àtọwọ́ àtọlọ́wọ́, ó yá ẹ gbiná dànù, ó yá ẹ máa gbiná dànù ní orúkọ Jésù. Ó yá ẹ máa gbiná dànù. Mo bá yín wí, àtọwọ́ àtọlọ́wọ́, ó yá ẹ gbiná dànù, ó yá ẹ gbiná dànù. Ọlọ́run ìyanu o, ọba tó ń jẹ́ èmi ni, gbogbo ọwọ́ burúkú tá a rán níṣẹ́, gbogbo ọwọ́ kọ́wọ́ tá a ránṣẹ́ láti wá dàrin àjò ayé mi rú, gbogbo agbára òkùnkùn èyí tá a rán níbi àwọn òkùnkùn láti dàrin àjò ayé mi rú, Olúwa o, ó yá dáná sun wọ́n, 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 ó yá dáná sun wọ́n. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Bàbá màmá, bá a ṣe ń bọ̀ bí àwọn kan ti ń wò wá, á wàá sọ fọlọ́run, gbogbo díngí ibú, díngí ayé tó fi ń wo orí ayé mi, gbogbo tó fi ń wo ibi tí mo bá dé, ibi tó kù tí mò ń lọ, wọ́n ń wo pé ó tún ti ń lọ Sẹ̀lẹ̀ gospel, wọ́n ń wo pé ẹ̀hẹ́n Sẹ̀lẹ̀ gospel ló ń lọ. Ẹ jẹ́ ká sọ fọlọ́run, gbogbo ojú burúkú, gbogbo díngí ibú táyé fi ń wo orí ayé mi, tó fi ń wo tó kànú ayé mi, tó fi ń wo ìyanu tó kù nú ayé mi tó fẹ́ ṣẹlẹ̀, ẹ̀mí mímọ́, Olúwa bùfọ́jú lù wọ́n àti àwọn àti díngí wọn fọ́ dànù. Àdúrà. Jésù Kristi, Michael mímọ́ o, gbogbo díngí ibú, gbogbo ojú burúkú táyé fi ń wo orí ayé mi, tó fi ń wo ibi tó kù sí, tó fi ń wo ibi tí mo bá dé, ẹ̀mí mọ́ o, ó yá bùfọ́jú lù wọ́n, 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 ó yá bùfọ́jú lù wọ́n. Olúwa bùfọ́jú lù wọ́n. Gbogbo díngí ibú táyé fi ń wo orí ayé mi, gbogbo ojú tó fi ń wo orí ayé mi, gbogbo ojú tó fi ń wo orí ayé mi, Olúwa bùfọ́jú lù wọ́n. Ẹ̀mí mọ́ bùfọ́jú lù wọ́n. Olúwa bùfọ́jú lù wọ́n. Olúwa bùfọ́jú lù wọ́n. Olúwa bùfọ́jú lù wọ́n. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Gbogbo monitoring spirit, gbogbo bẹ́ẹ̀ ṣe ń wọlé, bẹ́ẹ̀ ṣe ń jáde, bẹ́ẹ̀ ṣe ń jẹun, bẹ́ẹ̀ ṣe ń gbé nylon bag wọlé, bẹ́ẹ̀ ni wọ́n ń wò pé ah, chicken náà mà tún gbé wọlé yìí, ẹja tútù náà mà tún gbé wọlé yìí. Ah, Ọlọ́run, wọ́n ti ń fi gbogbo ẹ̀ wò ó. Gbogbo ẹni tí ń monitor mi, tí ń monitor ọmọ mi, tí ń monitor aya mi, tí ń monitor iṣẹ́ mi, ẹ̀mí mímọ́, ó yá finá pín wa níyà. Àdúrà. Jésù Kristi, Michael mímọ́, gbogbo ẹni tí ń monitor mi kiri, gbogbo ẹni tí ń monitor ayé mi, tí ń monitor ọmọ àti aya mi, ẹ̀mí mímọ́, ó yá finá pín wa níyà. Olúwa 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 finá pín wa níyà. Gbogbo ẹni tí ń monitor mi, gbogbo ẹni tí mi mọ̀ tí ń monitor ọmọ mi, tí ń monitor aya mi, tí ń monitor iṣẹ́ mi, tí ń monitor ìdáwọ́lé mi, á Ọlọ́run o, ó yá finá pín wa níyà. Olúwa finá pín wa níyà. Olúwa finá pín wa níyà. Jésù Kristi Olúwa wa. Bàbá màmá, ẹ jẹ́ ká tún sọ fọlọ́run, gbogbo ibi tá a ti mú fọ́tò mi lọ, ah, gbogbo pẹpẹ òkùnkùn tá a gbé kalẹ̀ nítorí tèmi, nítorí tọmọ, nítorí táyà mi. Ẹ rí i pé mọ́mi wá dárúkọ ẹ̀ lẹ́ẹ̀kan, ẹ̀mí ló bá wọn sọ̀rọ̀ o.
Gbogbo mọ́ ní gbogbo pẹpẹ òkùnkùn tá a gbé kalẹ̀ nítorí tèmi, gbogbo ibi tá a ti mú fọ́tò mi lọ lọ fi sí pẹpẹ òkùnkùn pé lágbájá ọmọ lágbájá rèé, gbogbo ibi tá a ti mú fọ́tò ọmọ àti aya mi lọ, ẹ̀mí mímọ́, inú àti ìjì, ó yá wọ ọbẹ̀ kó o dàbẹ̀rú. Àdúrà. Jésù Kristi, Michael mímọ́ o, gbogbo pẹpẹ òkùnkùn tá a gbé kalẹ̀ nítorí tèmi àti tọmọ mi, tá a mú fọ́tò èmi àti ọmọ àti aya mi lọ, à ẹ̀mí mímọ́, ó yá, inú àti àrá wọ ibẹ̀ lọ kó o dàbẹ̀rú. Ó yá, inú àti àrá wọ ibẹ̀ lọ kó o dàbẹ̀rú. Inú àti àrá, ó yá, wọ ibẹ̀ lọ kó o dàbẹ̀rú. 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 Inú àti àrá, ìjì líle, wọ ibẹ̀ lọ. Gbogbo pẹpẹ òkùnkùn tí a gbé kalẹ̀, tá a mú fọ́tò èmi àti ọmọ àti aya mi lọ àti ìdílé mi lọ, Olúwa o, ó yá, wọ ibẹ̀ lọ, finá dàbẹ̀rú. Ó yá, finá dàbẹ̀rú. Ó yá, finá dàbẹ̀rú. Ó yá, finá dàbẹ̀rú. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ já sọ fọlọ́run, gbogbo agbára dánidúró sójú kan, èyí ó kàn mọ yí báyìí náà ni rámbà yóò mọ rámbà dá òtí ní. Gbogbo agbára tí ń mú mi yí kiri ojú kan, tó mú mi bẹ̀rẹ̀ láti ibì kan tún padà síbẹ̀, nígbà tó yẹ kí n gòkè, kí n sún síwájú, nígbà táwọn ẹgbẹ́ mi ti sún síwájú, nígbà táwọn tá a jọ bẹ̀rẹ̀ ti sún síwájú, àmọ́ èmi wá ń yí lójú kan. Agbára òkùnkùn ni, agbára dánidúró sójú kan. Ẹ̀mí mímọ́ o, látòní lọ, Olúwa finá pín wa níyà. Àdúrà. Jésù Kristi, Michael mímọ́ o, gbogbo agbára dánidúró sójú kan, gbogbo agbára dánidúró sójú kan, ẹ̀mí mímọ́ o, ó yá, finá pín wa níyà. Olúwa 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 finá pín wa níyà. Látẹ̀ní lọ, ẹ̀mí mọ́ finá pín wa níyà. Olúwa finá pín wa níyà. Olúwa finá pín wa níyà. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ ká tún ṣe báyìí. Ẹ jẹ́ sọ pé gbogbo agbára fàkókò ẹni ṣòfò, gbogbo agbára tó ń fàkókò ayé mi ṣòfò, tó ń fàkókò ayé ọmọ mi ṣòfò. Ah, ẹ̀mí mọ́, ẹ̀gbọ́n nǹkan tí mọ́ mi wá sọ ni wọ́n lè ní kíni 30. Ọlọ́run ní já 30. Ṣe rí, èní lóṣù parí, àwọn kan ti 30 báyìí, wọ́n ti kú, ṣùgbọ́n wà wà láyé, àwà láyé. Ìyẹn mi pàwọ̀ ní 30 nìyẹn. Ẹ já sọ fọlọ́run, ẹ̀mí mímọ́, èní lóṣù parí, Olúwa má jẹ́ ń 30. Ìdáwọ́lé mi, Olúwa jẹ́ ń ṣàṣeyọrí ni. Gbogbo agbára tí ń fa àkókò mi ṣòfò, gbogbo agbára tí ń fi iṣẹ́ mi ṣòfò, gbogbo agbára tí ń fìdáwọ́lé mi ṣòfò, ẹ̀mí mọ́, lọ́jọ́ tòní, ó yá, finá pín wa níyà. Àdúrà. Ẹ jẹ́ á gbàdúrà. Gbogbo agbára tí ń fa àkókò ẹni ṣòfò, gbogbo agbára tí ń dá mi dúró sójú kan, Olúwa finá pín wa níyà lọ́jọ́ tòní. Olúwa finá pín wa níyà. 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 Olúwa fi wa níyà. Olúwa finá pín wa níyà. Olúwa finá pín wa níyà. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Olúwa jọ̀ọ́ wá gbé mi sókè. Àṣàfẹ́ lókè ní kí ló dé? Ah, Olúwa jọ̀ọ́ wá gbé mi sókè. Bàbá yé gbé mi lọ sí ibi gíga. Gbé
Mi lọ sí ibi gíga.
Bàbá mi.
Olúwa jọ̀ọ́ wá gbé mi sókè.
Ẹ jẹ́ á sọ fọ́lọ́run, ẹ̀mí mọ́ wá gbé mi sókè, ìsàlẹ̀ ti sún mi. Ipò tí mo wà yóò tẹ́ mi lọ́rùn. Ọba àwọn ọba, gbé mi sókè ní gbogbo ọ̀nà, wá gbé mi sókè. Àdúrà.
Olúwa gbé mi sókè. Ní gbogbo ọ̀nà táyé mi ti nílò ìgbésókè, ayé ọmọ mi ti nílò ìgbésókè. Olúwa gbé mi sókè. Olúwa gbé mi sókè. Olúwa gbé mi sókè. Olúwa gbé mi sókè. Gbé mi sókè tọmọtọmọ. Gbé mi sókè tayataya. Èní ni 30 Ọlọ́run. Oṣù tuntun la tún fẹ́ mú lọ́la. Ẹ̀mí mọ́ ọ̀rọ̀ ayé mi jẹ́ ó yàtọ̀, jẹ́ ó yàtọ̀ sí tóṣù yìí. Olúwa gbé mi sókè. Ọba àwọn ọba gbé mi sókè. Ọlọ́run tó pọ̀ nípa ti agbára, Olúwa gbé mi sókè. Lójú ọ̀tá mi gbé mi sókè. Ọlọ́run o, ó yá gbé mi sókè. Olúwa gbé mi sókè. Olúwa gbé mi sókè. Olúwa gbé mi sókè. Jésù Olúwa wa. Bàbá, bàbá, bàbá o bàbá, bàbá mi, ẹ ṣé o bàbá.
Ẹ ṣé Olúwa, ẹ ṣé o bàbá.
Ah,
Àwa dúpẹ́ bàbá, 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 bàbá o. Bàbá, ẹ ṣé o bàbá.
Ẹ ṣé bàbá.
Ẹ ṣé o bàbá. Àwa dúpẹ́ bàbá.
Olùfẹ́ ọkàn mi.
Máa kọrin, máa gbé ọ̀gá.
Olùfẹ́ ọkàn
Mi, máa kọrin, máa gbé ọ̀gá.
Olùfẹ́ ọkàn mi.
Máa kọrin, máa gbé ọ̀gá. Gbé ọkàn mi. Máa kọrin, máa gbé ọ̀gá.
Bàbá wa tí ń bẹ lọ́run, a gbé ọ̀gá lóru rẹ̀, bàbá gbọ́pẹ́ gbà yín wa. A dúpẹ́ nítorí pé o tún mú wa rí ọjọ́ tòní. Ó jẹ́ ká di òkú tayataya tọmọtọmọ. Ó jẹ́ wàhálà òde bá wa, ò jẹ́ àrí dààmú. Ó mà jójú ó tì wá, ò jẹ́ ayé ó yẹ̀yẹ́ wa. Báyé tiẹ̀ fẹ́ yẹ̀yẹ́ wa, ó tún sọ yẹ̀yẹ́ padà yẹ̀yẹ́, bàbá gbọ́pẹ́ gbà yín wa. Ọlọ́run ò ṣe torí pé ò jẹ́ ká káwọ́ lérí ká jọsẹ̀ mọ́lẹ̀. Ó jẹ́ bànújẹ́ ó dé bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa lọ́jọ́ tòní. Bó ti le tó ní Nàìjíríà, àtúnṣe lè débi àdúrà lọ́jọ́ tó ní, bàbá gbọ́pẹ́ gbà yín wa. Ọlọ́run alágbára wa fi ìyókù tèmi lé ọ lọ́wọ́, ẹ̀mí mọ́ wa máa jẹ́wọ́ ara rẹ̀. À ń lọ báyìí, Ọlọ́run máa bá wa lọ. Ògo ni forúkọ yín lókè ọ̀run. Tó tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún Jésù. Ẹ jẹ́ á jókòó. Ẹ jẹ́ á jókòó. Amen. Amen. Bàbá màmá kí wa káàbọ̀ sínú àdúrà lọ́jọ́ tòní. Mo dẹ̀ nígbàgbọ́ wípé lórúkọ Jésù àdúrà gbogbo wa ti gbà. Ẹni tí ò sí ń bí àdúrà ò ní gbà ju tiwa lọ o. Àwa tá a wá síbi àdúrà la ó jèrè àdúrà. Mo kí wa lẹ́ẹ̀kan sí gẹ́gẹ́ bí a ṣe sọ fún wa. 7 Tuesday àdúrà ti bẹ̀rẹ̀ àti 7 Sunday. A ti bẹ̀rẹ̀ ti Sunday ní Sunday tó kọjá. A dẹ̀ tún ti ṣe kíni, a tún ti bẹ̀rẹ̀ ti Tuesday tèní. Ṣe rí àdúrà yẹn wà fún oríṣi èèyàn mẹ́ta. Àwọn ẹnì kíní ni ẹni tó fẹ́ gòkè. Ẹnì kejì ni ẹni tó ti gòkè. Ẹnì kẹta wá ni ẹni tó gòkè tó tún ti jábọ́. Ṣe rí pé ó lágbára lórúkọ Jésù, á máa gòkè ní àní jábọ́. Tá a bá dẹ̀ ti gòkè, òkè òkè la máa lọ. So ẹ jẹ́ ká sọ fáwọn èèyàn. Ẹ jẹ́ á wá bí Sunday, ẹ má jẹ́ á mísì kankan o. Lórúkọ Jésù, àní mísì ire wa o. Lórúkọ Jésù, àní jábọ́ o. Ẹ gbọ́ bí mo ṣe sọ o, ó wà fún oríṣi èèyàn mẹ́ta. Àwọn tó ti gòkè, àtàwọn tó fẹ́ gòkè, àtàwọn tó ti gòkè tí wọ́n tún ti jábọ́. Ẹ rí i pé nǹkan tó lágbára ní kéèyàn gòkè kó tún jábọ́. Lórúkọ Jésù, àní jábọ́. Àkórí ẹ̀kọ́ tèmi tá a fẹ́ ṣe ni mo pè ní mo fẹ́ bọ́ lọ́wọ́ oko ẹrú. Lórúkọ Jésù, a ó bọ́ lọ́wọ́ oko ẹrú. Tá a bá ń sọ̀rọ̀ nípa oko ẹrú, a rí i pé ọ̀pọ̀lọpọ̀ oko ẹrú ló wà. Nígbà mìíràn, ṣe mọ̀ pé àìlówó lọ́wọ́ oko ẹrú ni, àìríjẹ oko ẹrú ni, àìníṣẹ́ lọ́wọ́ oko ẹrú ni, àìlọ́kọ oko ẹrú ni, kódà àìbímọ oko ẹrú ni. Ṣe mọ̀ pé kéèyàn tún wá bímọ kó tún má rówó tọ́ oko ẹrú ni.
Kéèyàn tún wá lòun ò níyàwó, kó tún níyàwó àbó lọ́kọ, kó má tún wá rówó láti ṣe nǹkan rí, ẹ̀mọ́ pópó ẹrú ni. Lórúkọ Jésù, èmi àti yín á bọ̀ lọ́wọ́ oko ẹrú. Gbogbo ogun tó lè máa jà wá tó dàbí oko ẹrú, lórúkọ Jésù, lọ́jọ́ tòní, ẹ̀mí mọ́ á ó bọ̀ lọ́wọ́ wọn. Ẹ sáré bá mi lọ sínú ìwé Amos. Ẹ jẹ́ ká sáré lọ sórí Amos. Amos 9 verse 11 to 15. Àdúrà ló wà ń bẹ̀ o. Amos 9 chapter 11 verse 11, chapter 9 verse 11. Ṣé a ti wà ń bẹ̀? Ó ní, ní ọjọ́ náà ni èmi ó gbé àgọ́ Dáfídì tí ó ṣubú rọ̀. Èyí tí ó tún ṣe àdúrà ni o. Òun yóò gbèrò àgọ́ Dáfídì tó ti ṣubú, òun ó ṣe kíni? Òun ó gbèrò. Léyìí tó túmọ̀ sí pé gbogbo ẹni tó ti gòkè tó ti ṣubú, lórúkọ Jésù, òun ó tún gbé dìde. Gbogbo ẹni tó ti ṣubú, lórúkọ Jésù, ẹ̀mí mọ́ yóò gbé dìde. Ó lóun ó gbé kíni? Àgọ́ Dáfídì tó ti ṣubú, òun ó ṣe kíni? Òun ó gbèrò. Ó ní, èmi ó sì di ẹ̀yà rẹ, èmi ó sì gbé ahoro rẹ sókè. Lórúkọ Jésù, gbogbo ahoro ayé wa, ẹ̀mí mọ́ yóò gbé sókè. Ó ní, èmi yóò gbé ahoro rẹ sókè, èmi ó sì kọ́ bí ti ọjọ́ ìgbàanì. Léyìí tó túmọ̀ sí pé gbogbo ohun tá a ti sọnù, gbogbo ohun tá a ti pàdánù, lórúkọ Jésù, ẹ̀mí mọ́ yóò dá padà fún wa. Gbogbo ohun tó ti sọnù lọ́wọ́ wa tá à ń sunkún, tó yẹ pé tá a bá rántí ó máa ń dùn wá, lórúkọ Jésù, ẹ̀mí mọ́ yóò dá padà. Gbogbo ohun tó jẹ́ ìkólọ èmi àti ẹ̀yin, lórúkọ Jésù, ẹ̀mí mọ́ yóò dá padà fún wa. Ó tẹ̀síwájú, ó ní kí wọ́n lè ní ìyókù Édómù ní ìní àti ti gbogbo àwọn kèfèrí tí à ń pè nípa orúkọ mi, ni Olúwa tí ó ń ṣe èyí wí. Ṣe rí níwọ̀n gbà nígbà mìíràn, a kàn máa wò pé kí ló ń ṣẹlẹ̀, ó lè má yé wa. Ṣe rí ohun tó burú jù ní kéèyàn pín tọ̀ pé, ah, nígbà ayé mi, téèyàn dẹ̀ sì wà láyé. Ẹ rí pé nǹkan burúkú ni ìyẹn mi, péèyàn wà nínú kínni, ó wà lóko ẹrú. Kéèyàn máa sọ pé, ah, ìgbà tí mo sì lówó, ìgbà tí mo lówó lọ́wọ́, ìgbà tí mo sì kọ́lé, ìgbà tí mo sì ń lo mọ́tò 10, ìgbà tí mo ń lo 8. Ẹ mọ̀ kókó ẹrú ni. Kì í ṣe ohun tó dára rárá láti máa sọ, kì í ṣe ohun tó rọrùn láti sọ. Ṣùgbọ́n nígbà mìíràn tá a bá ń rò ó, á rí i pé èèyàn wà nínú oko ẹrú ni. Kí ló fà á? Kí ló gbéyàn débẹ̀? Èèyàn ti gòkè, ó tún ṣe kí ni? Ó jábọ́. Oríṣiríṣi nǹkan ló ń fà á o kéèyàn jábọ́. Ẹ̀ṣẹ̀ á máa fà á o, àfọwọ́fà máa ń fà á o, ègún máa ń fà á nígbà mìíràn téèyàn á ti gòkè tá a tún jábọ́. Ṣe rí tó tiẹ̀ burú ju àwọn ègún ìdílé? Àwọn ègún ìdílé kan wà, má ṣe rere ni. Wọ́n tiẹ̀ fẹ́ gbọ́ pé o ní ₦1 lọ́wọ́, wọ́n ò bá ná ₦1 yẹn kan lẹ̀ ni. Olúwẹ̀ lè má mọ ohun tó fi ṣe, ká tó wá sọ pé èèyàn ní 1 million lọ́wọ́. Èèyàn kàn ṣáà rí pé òun lówó, òun rí pé òun lówó báyìí, ṣùgbọ́n kò ní kọ́ mọ fún tóun fi ṣe. Èèyàn á rí pé òun kọjá jọ sí ṣọ́ọ̀bù báyìí, èèyàn ò ní mọ bó ṣe tà á tán, kò sì sówó ńbẹ̀. Ẹlòmíì á gbowó báyìí, á fi ṣe lè, á fi ṣe gbá, ṣùgbọ́n at the end of the day, kò mọ ohun tó fi ṣe. Kí wá ló lè fà á? Oko ẹrú ni. Lórúkọ Jésù, ẹ̀mí mọ́ yóò yọ wá lóko ẹrú. Mo ní ẹ̀mí mọ́ yóò wá lóko ẹrú. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Verse kí la wà yẹn náà? 13. Ó ní, kíyèsí, ọjọ́ náà dé ni Olúwa wí. Lórúkọ Jésù, ọjọ́ àánú wa yóò dé. Ó ní tí ẹni tí ń tulẹ̀ yóò lé ẹni tí ń kórè bá. Ṣe rí pé àdúrà ni? Ẹni tó ṣe kíni? Ẹni tó ń tu ilẹ̀ yóò lé ẹni tó ń ṣe kíni? Ẹni tó ń kórè bá. Èyí tó túmọ̀ sí wípé ẹni tó ń ṣe wàhálà, tó sì ń sán oko pé òun fẹ́ roko, òun fẹ́ kọbè, yóò lé ẹni tó ti ní owó, tó ti dáko, tó ti ń kórè lórí ẹ̀, yóò lé bá. Lórúkọ Jésù, gbogbo wa tá à ń kórè, lágbára Ọlọ́run, a ó ṣe rere lórúkọ Jésù. Àwa náà ó kórè ayọ̀. Gbogbo àwa tá a wà níbi tá à ń tulẹ̀ lọ́wọ́ báyìí, lórúkọ Jésù, àwa náà ó débi ìkórè wa. Ìkórè ayọ̀, àwa náà ó kó. A ò ní ṣe wàhálà lásán. Amen. Ó ní, kíyèsí, ọjọ́ náà ni Olúwa wí, tí ẹni tí ń kórè, tí ẹni tí ń tulẹ̀ yóò ṣe kíni?
Yóò lé ẹni tí ń kórè bá, àti ẹni tí ó ń tẹ èso tó ń tẹ èso àjàrà yóò lé ẹni tí ó ń fúnrúgbìn bá. Ṣe tí nìkan bá yẹn yóò lé kí ni o? Ẹni tó ń fúnrúgbìn bá. Ṣé àwọn tó ń bá léèyàn tí ń fúnrúgbìn, ó ti ṣe kí ni? Ó ti dáa fún un. Ṣe tó ń bá láyé yàn ò fúnrúgbìn, wàhálà ni. Ṣùgbọ́n tó ń bá láyé èèyàn ti fúnrúgbìn, ìyẹn mìí pé ó ti ṣiṣẹ́, ó ti ṣe wàhálà, Ọlọ́run ti wá ṣe kí ni? Ó ti fi èrè sórí nǹkan tí kí ni? Orí nǹkan tó ń ṣe. Lórúkọ Jésù, gbogbo wa a ó fúnrúgbìn ayọ̀. Mo ní lórúkọ Jésù, a ó fúnrúgbìn ayọ̀. Ó ní kí wọ́n lè ní ìyókù Édómù ní ìní àti ti gbogbo àwọn kèfèrí tí a pè nípa orúkọ mi, ní Olúwa tí ó ń ṣe èyí wí. Ó ní kíyèsí, ọjọ́ náà dé gẹ́gẹ́ bí a ṣe sọ. Ó ní àwọn òkè ńlá yóò sì kan wáìnì dídùn sílẹ̀. Ṣé ti rí báyẹn? Òkè ńlá yóò ṣe kíni? Yóò kan wáìnì sílẹ̀. Ó tún wá sọ wípé gbogbo òkè kéékèèké yóò ṣe kíni? Yóò sì di yíyọ. Lórúkọ Jésù, gbogbo òkè iwájú wa ni yóò di yíyọ. Mo ní gbogbo òkè tó wà níwájú wa yóò di yíyọ. Ó ní èmi ó sì tún mú ìgbèkùn Ísírẹ́lì ènìyàn mi padà. Létí ó túmọ̀ sí pé gbogbo ìkólọ wa, Olúwa ṣe kíni? Yóò dá padà. Lórúkọ Jésù, gbogbo ìkólọ oníkálukú níbi, ẹ̀mí mọ́ yóò dá padà fún wa. Ó ní wọ́n ó sì kọ́. No, verse kilawa 14. Ó ní èmi ó sì tún mú ìgbèkùn Ísírẹ́lì ènìyàn mi padà bọ̀, wọ́n ó sì kọ́ ahoro ìlú wọn ní ọgbà àjàrà wọn, ó sì mú ọtí wáìnì wọn, wọ́n ó ṣe ọgbà pẹ̀lú, wọ́n ó sì jẹ èso inú wọn. Èmi ó sì gbìn wọ́n sí orí ilẹ̀ wọn, a kì yóò sì fà wọ́n tu mọ́ kúrò nínú ilẹ̀ wọn tí mo ti fi fún wọn, ní Olúwa Ọlọ́run wí. Àdúrà ni, torí pé ọ̀pọ̀lọpọ̀ wa ò gbé Báíbù dání. Ó yẹ káwa náà máa kà, ká máa ṣe àmín ni, torí pé ó ti ṣe kí ni? Ó ti bá wa dá májẹ̀mú pé èrè wa lórí ilẹ̀ wa, a ó jèrè ẹ̀. Ìgbà kan wọ́n máa ní èrè tíṣà wà lọ́run. Tíṣà ti yarí báyìí o, kò sérè kankan lọ́run, ayé ni. Ṣé ọmọ ọ̀run ni wọ́n ń kọ́ ni? Ayé ni wọ́n ti ń kọ́ yan. Wọ́n á ní èrè tíṣà ọ̀run ló wà, ayé ló wà. Tí àwọn tíṣà kan ti yarí nísìn, tíṣà ti ń bàjọba fà á, kò sí ní tó ń jẹ́ ọ̀run mọ́. Wọn ò kọ́ ọmọ ọ̀run, ọmọ ayé náà ń kọ́. Ó ṣe wájú ọ̀run ni wọ́n ti jèrè wọn. Nígbà tó bá kọ́ ọmọ tó di president, tó di governor, tó wáyé pé àwọn ò wá mọ̀ ṣe kíni, wọ́n á lọ gbèrè lọ́run. Lórúkọ Jésù, a ó jèrè bẹ́ẹ̀. Mo ní lórúkọ Jésù, a ó jèrè bẹ́ẹ̀. Mo fẹ́ bọ́ lọ́wọ́ òkú ẹrú. Ṣe rí bí a ṣe ń sọ fún wa, ẹ̀ṣẹ̀ máa ń fà nígbà mìíràn. Àwa gangan nílò láti kíyèsí ara wa. Níbo la ti ń ṣe Ọlọ́run? Níbo la ti ń hùwà ìdásí? Níbo la ti ń rìnrìn tí ò tọ́? Níbo la ti ń gbégbé ayé tí ò tọ́? Ṣe rí kéèyàn tó lè bọ́ lóko ẹrú, yóò fi kan lẹ̀ fún kan ni o. Èèyàn lè sin mámónì kó tún ṣe kíni? Kó tún sin Ọlọ́run. Ṣe rí téèyàn bá fẹ́ sin mámónì tó fẹ́ sin Ọlọ́run, yóò lùsọ̀ ọ̀nà méjì. Ẹ jẹ́ ká kúkú sin Ọlọ́run tá a bá fẹ́ sin Ọlọ́run, ká fi mámónì lẹ̀. Torí pé ànígbàgbọ́ nínú Ọlọ́run yẹn ló fi máa ń dàbí èyí pé kò sọ Ọlọ́run. Bóyá torí pé a dẹ̀ rí Ọlọ́run lójúkorojú, àti wípé a ti máa ń wòye pé mò ń bọ̀ wọ Ọlọ́run kò ṣe kíni, kò yá lógún ọdún. Ṣe rí tọ́lọ́run bá ṣèlérí, yóò mú ṣẹ o. Ṣe wá rí wàhálà ta ní ni wípé àìdúró de àsìkò Ọlọ́run. Ọlọ́run ní màá ṣe é. Ṣe bó sọ fún àwọn Ísírẹ́lì pé òun mú wọn kúrò lóko ẹrú? Ó mú wọn kúrò àbí ó mú wọn kúrò? Ṣe rí problem ta ní ni pé tọ́lọ́run bá sọ pé màá ṣe é, a máa ń fẹ́ kó sáré ṣe lẹ́sẹ̀kẹsẹ̀. Bẹ́ẹ̀ kọ́, tọ́lọ́run bá ní màá ṣe, kò sọ pé màá ṣe láàárọ̀, kò sọ pé màá ṣe lọ́sàn-án, kò sọ pé màá ṣe lálẹ́, ó sọ pé kí ni? Màá ṣe. Kí ló wá dé tá a wá fẹ́ máa kọ́ Ọlọ́run níṣẹ́ rẹ̀? Tó bá ní màá ṣe, ẹ já dúró dègbà tó máa ṣe. Òun ló mọ̀gbà tó máa pè wá, òun ló mọ̀gbà tó máa rọ̀ wá lọ́rùn, òun ló mọ̀gbà tó yẹ pé n tóun fẹ́ ṣe fún wa yẹn Á dáa fún wa. A nílò láti sáré láti kánjú ju Ọlọ́run lọ. Ọ̀pọ̀lọpọ̀ ńgbà mi máa ń fẹ́ help Ọlọ́run, ṣáà lè help Ọlọ́run ni. Ẹ̀hẹ́n, kí ló dé tá à ń kánjú? Kò sí bá a ṣe fẹ́ ṣe, gbogbo èèyàn ní ó dé bus stop ẹ̀. Kọ́kọ̀ kún jù bẹ́ẹ̀ lọ, kí mọ́tò kún jù bẹ́ẹ̀ lọ, á dé terminus ni, á débì kan tí ò dúró ni. Ẹ jẹ́ ká ní sùúrù fọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ wa ìfẹ́ gbà fọlọ́run ni wàhálà fi máa ń dé. A máa ń fẹ́ kánjú ju Ọlọ́run lọ, a máa ń fẹ́ mọ̀ ju Ọlọ́run lọ, a máa ń fẹ́ fi ṣe Ọlọ́run yí Ọlọ́run pé Ọlọ́run, bó ṣe yẹ kó o ṣe rè, báyìí kọ́ ló ṣe yẹ kó o ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà a máa ń fẹ́ wò pé, à, Ọlọ́run, bó ṣe yẹ kó o bá mi ṣe rè, báyìí kọ́ ló ṣe yẹ kó o bá mi ṣe. Kò rí bẹ́ẹ̀. Ìtọ́lọ́run bá fẹ́ ṣe yóò ṣe bọ́n, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wa máa ń kánjú ju Ọlọ́run lọ. Ìgbà mìíràn dẹ̀ rèé, ogun ìdílé máa tún ń fa wàhálà. Ṣẹ́rí ogun ìdílé mi, àwọn ègún kan ti wà tí baba ńlá wa ti lọ fẹnu gbé. Ẹ rí i pé wọ́n á ní pé àwọn baba wa ló ṣe kíni, àwọn wo lè yín kan, àwa wo lọmọ, àwa náà ni. Ṣó yẹ kéyìn kan wá ni? Ìdí nìyẹn tá a fi gbàdúrà sọ́lọ́run. Ìdí nìyẹn, nítorí pé kíni, wọ́n ti mú wa wọ oko ẹrú. Oríṣiríṣi májẹ̀mú wọ́n ti fi ọ̀pọ̀lọpọ̀ dá tó yẹ pé ó wá sọ wá sínú oko ẹrú ní ìsìn tá a wá ń sá káàkiri. Níta àti ẹ̀mọ́ ń pa èyí tí ò kàn wá, níta àrírí tí ò ṣojú wa. Ẹlòmíà lòun lálàá pé wọ́n mú òun lọ, wọ́n ń fà òun lọ. Kì í ṣẹjọ́ ẹ. Ní tí wọ́n ti fi dá májẹ̀mú ni, ní tí wọ́n ti fi ṣe láti lẹ̀ ni, ní tí bàbá bàbá ńlá wọn ṣe láti gbà yẹn ni. Òun ló wá ń ṣẹlẹ̀ lórí kíni, lórí àwọn ọmọ. Òun ló fi dà pé ńgbà míì ẹlòmíà sọ yìí pé òun ò tiẹ̀ sin lọ́hùn mọ́, òun ò tiẹ̀ ṣe gbá mọ́, òun ò tiẹ̀ ṣàwo mọ́. Kì í ṣe bẹ́ẹ̀. Ó dìgbà tó bá mọ ìpìlẹ̀ ogun tó ń jà wọ́n yẹn gangan ni. Ìdí nìyẹn tá a fi gbọ́dọ̀ súnmọ́ Ọlọ́run bó ti tọ́ àti bó ṣe yẹ. Tá a bá wò pé a fẹ́ fọgbọ́n orí wa ṣe, a fẹ́ fagbára wa ṣe, ẹ má jẹ́ ń tàn yín, ìjọ kọ̀ọ̀kan làdúrà ń gbà o, ìjọ kan sì làdúrà ò gbà. Àbẹ́mọ̀, ìjọ kan téèyàn bá wá ṣọ́ọ̀ṣì kọ́ làdúrà ò gbà o, bọ̀ ìjọ kan téèyàn wá ṣọ́ọ̀ṣì náà ní tí ó ṣe kíni làdúrà ò gbà. Ṣé wá rí méjèèjì báyìí? Ìjọ kan kọ́ làdúrà ń gbà, ìjọ kan náà làdúrà ò ṣe kíni làdúrà ò gbà. Bọ̀ àwa gan ní láti súnmọ́ Ọlọ́run. A ní láti gbé àwọn kankan tì, a ní láti gbé àwọn ìwà kan tì, a ní láti gbé àwọn ṣe kan tì, a ní láti gbé àwọn kankan sọ sẹ́yìn pátápátá tó yẹ wípé èṣù ò ní lè máa fi wá sùn. Ṣé ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọgbà lèṣù máa ń fi wá sùn pé ṣé o ti rí o, ṣé o ti rí, ṣé o rẹ tó lo trust, ṣé o rí wà tó ń wù, ṣé o rí nǹkan tó ń ṣe? Ṣùgbọ́n táwa náà tá a bá wo tá a gbé lọ́wọ́, tá a wò kó kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀. Ṣé rí tá a bá pariwo sọ́lọ́run, orí yẹn ní olùgbàlà gbọ́ ohùn mi, gbọ́ ẹ̀bẹ̀ mi, mo wá sọ́dọ̀ rẹ, gbà mí. Níbi kíni? Níbi àgbélébù. Ó ní olùgbọ́ gbà mí kí ó bí ọ nínú. Léyìí tó túmọ̀ sí pé àwa gan mọ̀ pà ń bí Ọlọ́run nù. Àbẹ́ẹ̀rí ni tá a bá wo nìyẹn, ó ní kí ó bí ọ nínú mọ́ alábùkún gbà mí níbi a. So kí ló wá dé tá à ń bí Ọlọ́run nínú? Kí ló dé tá a ṣèfẹ́ rẹ̀? Ṣèfẹ́ bàbá ò dá ni? Mo bí wá ní, ṣèfẹ́ bàbá ò dá ni? Níwọ̀n ìgbà tífẹ́ bàbá ti dá, kí ló dé tá a ṣèfẹ́? Tá a bá fẹ́ bọ́ nínú wàhálà, nínú ègún, nínú oko ẹrú, ẹ já ṣèfẹ́ Ọlọ́run. Ṣe rí ngbà míì, ẹlòmíì ò ní problem o, a ní problem, àwa gangan ní problem aya ayé wa. Ayé ò ṣe wá, àwa gan là ń ṣera wa. Nítorí pé kí ni? Ibi tó yẹ ká ti yà sí left, a yà sí right. Ẹwẹ́ tí wọ́n ní kó on the 31st kó lọ sí church, kó lọ gbàdúrà sórí ara ẹ̀, ó kọ́kọ́ gba bí apalọ̀ lọ, ìjà bẹ̀rẹ̀, wọ́n fọ́ngò lórí. Ẹjọ́ ṣáyé ló ń ṣe, ó ló ń ṣe rẹ̀. Ayé kankan ò sọ pé lọ mutí, ó fẹ́ lọ mutí ni. Bọ̀ tó bá gba church wá, ṣé ńgbà tó ń fọ ní tó ń fọ wọn tó fọra wọn lúgò lórí, ẹjọ́ tó bá wà ní church, ṣé wọ́n á ju ìgò láti bẹ̀yẹn wá ba lórí church ni? Ọ̀pọ̀lọpọ̀ wa, ẹ̀ṣẹ̀ tá à ń tọwọ́ bọ̀, ń tá à ń ṣe, ń tá à ń fà.
Ọ̀pọ̀lọpọ̀ wa, gọ̀ǹgọ̀ tá a nílé ó pọ̀ bàjẹ́ tó yẹ pé ntọ́wọ́ mi ò tó máa ṣe kíni. Nígbà tá a bá sì ti fà ó náà ṣe kíni, yóò súnmọ́ wa. Ṣe rí, wàhálà ló yára súnmọ́ yàn jù, ẹ̀ṣẹ̀ ló yára súnmọ́ yàn jù. Ṣe téèyàn bá fẹ́ dẹ́ṣẹ̀ tàbí tó bá fẹ́ fa wàhálà, kẹ́ ẹ tó na gọ̀ǹgọ̀, ó ti súnmọ́ yàn. Ṣùgbọ́n téèyàn bá fẹ́ ṣe oríire, ọkàn èèyàn ò ní lọ síbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa lọ́lọ́run dẹ̀ máa ń bá sọ̀rọ̀, ṣùgbọ́n àìfetí sí i. Kò sẹ́nìkan bì tó ẹ pé ńgbà mi tó bá fẹ́ ṣe ibi tàbí fẹ́ ṣe búburú, tẹ́mi yẹn ò ní sọ pé, "Ah, ṣé tí mo fẹ́ ṣe iṣẹ́ ìdáṣà?" Ẹ̀mí yẹn ní má ṣe o. Ẹ̀mí kan ní ṣe é jọ̀ọ́. Ṣe rí, ṣe é jọ̀ọ́ yẹn la máa ń sábà fara mọ́. Ṣe rí tó ní má ṣe o, ó lè rọra sọ jẹ́jẹ́ sí wa létí pé, "Ọmọ, má ṣe o." Ṣùgbọ́n torí pé ó rọra sọ fún wa pé má ṣe é, àní dáhùn. Ṣùgbọ́n ètò sọ pé ṣe é jọ, ṣe é jọ, ṣe é jọ, ìyẹn lá sáré sí lára wa, ó máa gbọ̀n pé yes, máa ṣe, máa ṣe. Nígbà tá a bá wá ṣe tán, ojú wo wá ṣe kí ni? A wá di pé, ah, ǹbá mọ̀, ǹbá ti máa ṣe. Lórúkọ Jésù, àbámọ̀ ní kẹ́yìn ọ̀rọ̀ wa. Ìdí nìyí tó yẹ pé a gbọ́dọ̀ sátọ̀ Ọlọ́run lọ. A gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ oko ẹrú ẹran ara tó ń lò wá. Ṣe rí, tá a bá ti fi ara wa lẹ̀ fún ẹran ara, á lò wá. Ṣe rí, ara gbogbo ìgbà ló ń bá wa rìn, gbogbo ìgbà ló ń bá wa ṣiṣẹ́, gbogbo ìgbà ló ń bá wa ṣe. Níwọ̀n ìgbà tá a bá ti lè wò pé n tí mo fẹ́ ṣe yìí, ẹran ara ni, kì í ṣe ẹ̀mí mímọ́, ká fira wa lẹ̀ fún ẹ̀mí mímọ́ láti bá wa rìn, láti bá wa sọ̀rọ̀, láti bá wa ṣe pọ̀. Ṣe rí, tí ẹ̀mí mímọ́ bá bá wa rìn, ah, ẹ wò á kàn dàbí ipa wa la mọ̀ ṣe jù ni. Ìgbà mìíràn tá a bá kọjú síwájú, á rí i pé tá à ń fẹ́ yẹn á ṣe kí ni? Á ṣe ṣe. Tá a bá kọjú sẹ́yìn, ká tó béèrè, Ọlọ́run ti ṣe kí ni? Ó ti dá wa lóhùn. Á rí i pé ńgbà mi tá a bá wọ ẹ̀gbẹ́, ká tó sọ pé Ọlọ́run ó ti dá wa lóhùn. Nítorí pé kí ni? Ẹ̀mí mímọ́ ń bá wa ṣe kí ni? Ó ń bá wa jí, ó ń bá wa jẹun, ó ń bá wa sùn, ó ń bá wa gbé. Àwa náà ò fi sílẹ̀, kò ṣe kí ni? Kò fi wá sílẹ̀. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tí ẹ̀mí wa bá ti pín sí ọ̀nà méjì, tá a ti fún Sàtáánì lápá kan, tá a wá fi apá kan fún ẹ̀mí mímọ́, ṣe mọ̀ pé wọ́n á máa jà ni? Ó dàbí ìgbà tọkọ àtìyàwó wà nílé tó ń jà ni. Tán bá jà díẹ̀, wọ́n á ṣe kí ni? Wọ́n á rẹ́ díẹ̀. Òun la fi rí i pé lóde òní, ọ̀pọ̀lọpọ̀ wa, ayé súnkẹrẹ gbàkẹrẹ là ń gbé. Tó bá dáa díẹ̀ lénìí, tó bá di lọ́la, yóò tún dáa sí i. Lórúkọ Jésù, kò ní da, kò ní bàjẹ́ fún wa o. A rí i pé súnkẹrẹ gbàkẹrẹ, súnkẹrẹ gbàkẹrẹ, bí ìgbà téèyàn wà nínú go slow. Ṣé ẹ̀dẹ̀ rí i pé ta ló wà nínú go slow rí tó tẹ́ lọ́rùn? A máa pòṣé ni pé, ah, ìwọ lọ bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe rí. Ọ̀pọ̀lọpọ̀ tí ẹran ara bá ń lò wá, ìgbé ayé súnkẹrẹ gbàkẹrẹ la máa gbé. Léyìí tó túmọ̀ sí wípé ayé wa ò kúrò lójú kan. Torí pé kí ni? Ìrìn wa wà dì ìrìn àwọn ọmọ Ísírẹ́lì. Nítorí yẹ kán fi 40 kíní dé, 40 days, how many kíni wọ́n fi rìn? 40 years. Ẹ jọ, ẹ wo iye àwọn tó jáde kúrò ní Íjíbítì, ẹ wo iye àwọn èèyàn tó débẹ̀. Bíbélì jẹ́ kó yé wa pé àwọn tó débẹ̀, àwọn ọmọ ọwọ́, àwọn tó wà lọ́mọ ọwọ́ nígbà yẹn, àwọn ọmọ kéékèèké, àwọn lórí ilẹ̀ mímọ́. Nítorí pé kí ni? Ìrìn àjò wọn ṣe kí ni? Ó fà sẹ́yìn, súnkẹrẹ gbàkẹrẹ. Bí Mósè ṣe ń bọ̀ lẹ́yìn, bí Fáráò ṣe ń bọ̀ lẹ́yìn ni wọ́n tún ṣe kí ni? Lòkú pupa tó ń dá wọn dúró níwájú. Wọ́n ṣe ń rin aginjù wàhálà ni wọ́n ń rí ìṣòro. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ní ìrìn àjò ayé wa ṣe rí. Nítorí pé kí ni? A wà nínú oko ẹrú. Ẹ rí i pé àwọn ọmọ Ísírẹ́lì náà, inú oko ẹrú kan náà wà ní. Inú oko ẹrú ni kọ́lọ́n tó yọ wọ́n. Ṣùgbọ́n at the end of the day, Ọlọ́run ṣe kí ni? Ó yọ wọ́n. Ọlọ́run lè yọ èmi àti ẹ̀yin náà níwọ̀n ìgbà tá a bá ti fi ayé wa fún. Ṣé ẹ mọ̀ pé pẹ̀lúpẹ̀lú bí Mósè ṣe yọ wọ́n kúrò lókè ẹrú, ṣé ẹ mọ̀ pé wọ́n tún dá Mósè, wọ́n tún dá lẹ́bi? Nígbà tébi dé, kí ni wọ́n sọ? Wọ́n ní kí ló dé tó fi mú wa kúrò níbi tá a ti ń jẹ ẹran, tá a ti ń jẹ ẹran ọ̀gbẹ́, tá a ń jẹ gbogbo ẹ̀? Ó ṣe fi wá sílẹ̀ ńbẹ̀ tó wá mú wa wá sínú aginjù tó jẹ́ ká máa ṣe kíni? Ká máa jìyà. Ṣe tún rí báyìí? Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ayé wa ṣe rí. Nígbà tí Ọlọ́run bá ń tọ́ wa sọ́nà, nígbà tí ó bá ń yọ́ wa, ká lè gbóná, ká lè jiná, á máa sọ pé Ọlọ́run, why me? Á sọ dorin why me? Why me kí ni? Ṣé èèyàn máa ń question Ọlọ́run ni? A nílò láti máa bọ́ Ọlọ́run lágídí.
Á gbà fọlọ́run ni. Ṣe nínú ọgbà téèyàn bá gbà fọlọ́run, Ọlọ́run á ṣe ìtọ́jú láyé èèyàn. Ṣe rí gbogbo ìgbà tí ìṣòro bá dé, ẹ má jẹ́ ká rí ènìyàn, torí èèyàn lèèyàn ó ṣe kíni ni ó máa jẹ́. Ta ló yẹ ká máa wò? Ọlọ́run. Ká sọ pé Ọlọ́run, mú mi kúrò nínú wàhálà tí mo wà yìí, mú mi kúrò nínú oko ẹrú tí mo wà yìí, mú mi kúrò nínú ìdààmú tí mo wà yìí, mú mi kúrò nínú ìṣòro tí mo wà yìí. Ẹ̀mí Mímọ́, ìwọ nìkan ló lè ṣe, kò sí ẹlòmíràn. Ṣé rí gbogbo tá à ń là kọjá, ẹ má jẹ́ ń tàn yín. Wọ́n máa ń sọ ìbò kan, wọ́n ní the rich also skinny, the rich also cry. Kí ló mú olówó sunkún? Ṣé kò lówó ni? Ẹnìkan máa wò pé ah, kí ló tún mú wọn sunkún? Wọ́n lówó náà, bọ́n tó mú sunkún ó ṣe kí ni? Ó yé. Nígbà mi kì í ṣe gbogbo olówó náà nínú ẹ̀dùn. Ṣé mọ̀ pé nǹkan tẹ̀yìn ní olówó kan ò ní? Ìtẹ̀yìn ń wò tí ò jẹ́ ṣòro fún yín, ìṣòro olówó kan ni. Ìtòlówó ní tẹ̀yìn ò ní yẹn kì í ṣòṣòro olówó. Bọ́n tó bá mú olówó sunkún, ẹ ti mọ̀ pé kí ni? Kò sẹ́ni tí ṣòro ò lè dé bá, kò sẹ́ni tí ò lè wà lóko ẹrú, kò sẹ́ni tí dààmú ò lè dé bá, kò sẹ́ni tí ṣòro ò lè dé bá. Ṣùgbọ́n tá a bá wo Ọlọ́run, tá a wo Jésù Kristi lórí àgbélébùú pé Jésù ọmọ Dáfídì ṣe kí ni? Ṣàánú fún mi. Ó ti tàn. Àánú la nílò. Ṣe rí ní gbogbo ayé yìí tí ó fi pin, kò sí nǹkan méjì tá a nílò ju àánú lọ. Ṣe rí bá a lówó, a nílò àánú. Bá a lówó, a nílò àánú. Ẹnìkan kọrin, ó nígbà tówó ń bẹ, you are the kíni. Ìgbà tí ò sówó, nígbà tóun rí jẹ, so kí wá ló tún kù? Ṣé alágbára jọ Ọlọ́run lọ ni? Kò sẹ́ni tó lè yọ wá lóko ẹrú. Ọba tó yọ àwọn ọmọ Ísírẹ́lì lóko ẹrú, ó ṣetán láti yọ wá lóko ẹrú. Níwọ̀n ìgbà tí a bá ti ṣe kíni, tí a bá ti ṣetán fún un. Ṣùgbọ́n tá a bá ṣetán fún un, Olú yóò máa yí lójú kan ni o. Ọlọ́run má ṣe ayé wa ní roundabout o. Ṣe rí ayé tó bá jẹ́ roundabout, ẹ wò bí ó ṣe máa lọ rèé, bí ó ṣe máa bọ̀ rèé, bí ó ṣe máa lọ rèé, bí ó ṣe máa bọ̀ rèé. Ṣe rí ayé tó ń yí lójú kan, ìṣòro ni o. Ayé tó ń yí lójú kan, ìṣòro ni. Torí pé kí ni? Kò ní rí ibi lọ. Èyí tó túmọ̀ sí pé ibi tó ti gbéra ló tún ṣe kí ni? Ló tún padà sí. Ìdí nìyẹn tá a bá rí tó yẹ pé àṣòwò títí kò lọ, nǹkan kan wà ń di ẹ̀ ni o. Tá a bá rí pé àṣegbá kò ṣe, nǹkan kan ló ń fà o. Tá a bá rí pé adáwọ́lé léyìí kò yanjú, nǹkan kan ló ń fà o. Ṣé tiẹ̀ wá rí ogun kéèyàn dáwọ́lé nǹkan rere kó má ṣe ṣe, ìyẹn ni wàhálà o. Ṣé mọ tó burú jù? Kéèyàn rówó kó máa kọ́lé lọ wì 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 wì, káwọn máa pé ah, ẹnìkan ló kọ́lé, kó wá dé àárín méjì kó ṣe kí ni? Kó dúró. Ṣé mọ̀ pé ẹni yẹn ìbànújẹ́ ló máa jẹ́ fún un? A máa wò pé ah, ìwọ Ọlọ́run, ìjọ olóhùn ó ṣe kí ni? Ìwọ ó kọ́lé tán. Tó bá kọjá tó rí ilé tán kàn tán kùn, á ní ah, ìwọ Ọlọ́run, ẹnìkan ló dẹ̀ ń kọ́lé lọ yìí. Jésù ọmọ Dáfídì ṣe kí ni? Ìdí tí mo fi níṣẹ́ rí ọ̀rọ̀ yẹn, ẹ má jẹ́ ó kúrò lẹ́nu wa. Ní gbogbo ìgbà tá a bá ti rí i pé a wà nínú wàhálà, nǹkan méjì tá a nílò ju wípé Jésù ọmọ Dáfídì ṣe kí ni? Ṣàánú fún mi ni. Àánú la nílò, àánú láyé wa nílò, àánú ni ọmọ wa nílò, àánú ni aya wa nílò, àánú ni ọkọ wa nílò, àánú ni iṣẹ́ wa nílò. Ṣe rí gbogbo ìdáwọ́lé wa, àánú ló nílò. Tó bá yẹ pé bá a ṣe jí láàárọ̀ tá a gbàdúrà, nígbà tá a gbàdúrà tó tá a wá lọ, tá a wá sọ pé ìwọ Ọlọ́run, mo ń jáde lọ o, Jésù ọmọ Dáfídì ṣe kí ni o? Ṣàánú fún mi. Kò sí bó ṣe lè tó, Ọlọ́run la bá sọ, a sọ pé mọ́mì ẹ ṣe kí ni? Ẹ ṣàánú fún mi. A sọ pé dádì ẹ ṣàánú fún mi. Mọ́mì wa ń gbàdúrà bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan, wọ́n lọ́lọ́run tí ò ṣe wá ní wípé dádì ẹ jọ̀ọ́, ebi ń pa mi, ẹ fún mi lówó, mo fẹ́ jẹun. Ṣé ẹ mọ̀ pé nǹkan tó burú jù ni kéèyàn lọ bá ẹgbẹ́ ẹ̀ tàbí ẹni tí ò tó kó ní mọ́mì dádì ẹ jọ̀ọ́, ebi ń pa mí, ebi ń pọ̀ ta mi, ẹ jọ̀ọ́ ẹ bá ń wá nǹkan kí n fi jẹun. Ẹ mọ̀ pé bànújẹ́ ayé ni. Lórúkọ Jésù, àtàwa àtọmọ wa a ní tọrọ jẹ lórúkọ Jésù. Gbogbo oko ẹrú tèṣù ti tì wá sí, tí ayé ti tì wá sí, tí ègún ìdílé bàbá tàbí ègún ìdílé ìyá ti tì wá sí, lórúkọ Jésù, ẹ̀mí mọ́ yóò ṣàánú fún wa. Ẹ̀mí mọ́ yóò fi àánú gbà wá, yóò wú wa jáde o.
Ṣé wá rí, mo rọ̀ wá ní 7 Tuesday àti 7 Sunday tá a sọ fún wa yìí, ẹ má jẹ́ àmì sí ẹ o. Ẹ jẹ́ á tún sọ fáwọn èèyàn, ẹ jẹ́ á polongo ẹ̀, ẹ jẹ́ á wàásù ẹ̀ fáwọn èèyàn. Àwọn tó ṣetán tó fẹ́ dìde, àtàwọn tó ti dìde tí ò fẹ́ jábọ́, àtàwọn tó rí pé òun dìde, òun tẹ̀ ti ṣe kíni, òun ti jábọ́. Ẹ jẹ́ á sọ fún wọn. Ẹ jẹ́ kí gbogbo wa ó pàdé ní Sunday, every Sunday àti Tuesday. Ẹ má jẹ́ ó jẹ́ Tuesday nìkan. Ẹ jẹ́ á wá Sunday. Àmọ̀gbà tàdúrà ń gbà o. Ìjọ kan làdúrà ń gbà o. Ìjọ kan yẹn àdẹ̀mọ́ o. Àbí ta ló mọjọ́ tí Jésù máa dé? Ṣé ẹnìkankan wá mọjọ́ tí Jésù máa dé? Ta ló mọ̀ kó nawọ́ sókè? Kò sẹ́ni tó mọjọ́ tí Jésù á dé. Ṣé ríjọ́ tàdúrà ò dẹ́ gbà, wọ́gọ́wọ́gọ́ ló máa ń rí jọ́ náà. Ìjọ yẹn ọkàn yín tiẹ̀ lè má fẹ́ wá ṣọ́ọ̀ṣì. Ìjọ yẹn ọkàn yín lè má fẹ́ wá síbi àdúrà. Ìjọ yẹn tiẹ̀ lè máa wò pé mi tiẹ̀ ní time. Ìjọ yẹn àlejò ranù kankan lè dé tí ó dá yín dúró. Ìjọ yẹn ni kọ́sítọ́mà kan pè é pé, "Ah, mọ́mì, mo fẹ́ ra ṣúgà, ẹ dúró dè mí o." Ìjọ yẹn ló máa sọ wípé, "Ah, kíní kan kíní kan ìjọ kan." Ìjọ yẹn gan ẹ lè má lówó lọ́wọ́ tẹ́ fi wọ mọ́tò. Ṣùgbọ́n Ọlọ́run tó ti wá dúró dè yín, ó ti mọ̀ pé lénìísẹ́ ẹ gbọ́dọ̀ bọ́ lóko ẹrú ni. Mo dẹ̀ gbà ládùúrà pé àní gbogbo oko ẹrú táyé lè tì wá sí, lórúkọ Jésù, ẹ̀mí mọ́ yóò mú wa jáde. Ìrànlọ́wọ́ Ọlọ́run yóò dìde fún wa. Ojú rere Ọlọ́run yóò wá wa rí. Àánú yóò fọhùn fún wa. Gbogbo ibi tá a ti nílò àánú, mo gbà ládùúrà lórúkọ Jésù, àánú yóò wá wa rí. Ẹ já dìde sókè. Bàbá, màmá, ẹ já sọ fọ́lọ́run. Ọlọ́run, mo fẹ́ bọ́ lọ́jọ́ tòní. Gbogbo oko ẹrú táyé lè ti tì mí sí, gbogbo oko ẹrú tí mo lè wà, àtèyí tí mo mọ̀, àtèyí tí mi ò mọ̀, ẹ̀mí mọ́, ó yá, fi ọwọ́ agbára rẹ, Olúwa, fi mú mi jáde. Àdúrà. Ẹ jẹ́ á gbàdúrà yẹn kíkankíkan. Ẹ jẹ́ á sọ fọ́lọ́run, gbogbo oko ẹrú tí mo wà, ẹ̀mí mọ́, mo fẹ́ bọ́. Olúwa o, gbogbo oko ẹrú èyí tí mo wà, ẹ̀mí mímọ́ o, ó yá, mo fẹ́ bọ́. Ọlọ́run, mo fẹ́ bọ́. Olúwa, mo fẹ́ bọ́. Olúwa, mú mi jáde lóko ẹrú. Ọba àwọn ọba, mú mi jáde lóko ẹrú. Ọba tó pọ̀ nípa àti agbára, Olúwa, mú mi jáde. Fi ọwọ́ agbára rẹ mú mi jáde. Fi àánú mú mi jáde. Olúwa, fi àánú mú mi jáde. Olúwa, fi àánú mú mi jáde. Ọlọ́run, fi àánú mú mi jáde ní oko ẹrú tí mo wà, oko ẹrú tọmọ àti aya mi wà, oko ẹrú tẹ̀ránṣẹ́ lè wà. Olúwa, mú mi jáde pẹ̀lú ọwọ́ agbára rẹ. Olúwa, mú mi jáde. Olúwa, mú mi jáde. Olúwa, mú mi jáde. Olúwa, mú mi jáde. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ ká tún sọ fọlọ́run, ẹ̀mí mímọ́ o, ìwọ ló lànà fún Ísírẹ́lì láginjù ayé. Ìwọ yìí kan náà ló ṣe kíni, ló lànà fún Mósè létí òkun pupa. Olúwa, inú aginjù ayé tí mo wà, etí òkun pupa tí mo wà, Olúwa, wá lànà fún mi. Olúwa, lànà àbáyọ fún ayé mi, lànà àbáyọ fún iṣẹ́ mi, lànà àbáyọ fún okòwò mi, lànà àbáyọ fún ìdáwọ́lé mi, lànà àbáyọ fún ọmọ mi, lànà àbáyọ fún ọkọ mi, lànà àbáyọ fún aya mi. Àdúrà. Ẹ jẹ́ á gbàdúrà yìí dáadáa. Olúwa, lànà àbáyọ ní gbogbo ọ̀nà táyé mi ti nínú àbáyọ. Ọlọ́run o, ìwọ tó lànà fún Ísírẹ́lì láginjù ayé, ìwọ iná ló lànà fún Mósè létí òkun pupa. Olúwa, lànà fún mi láginjù ayé tí mo wà. Ẹ̀mí mímọ́, lànà fún mi. Ọba àwọn ọba, lànà fún mi. Olúwa, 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 lànà fún mi. Ẹ̀mí mímọ́, lànà fún mi. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ á tún sọ fọ́lọ́run. Olúwa, mú mi jáde lóko ẹrú. Gbogbo oko ẹrú èyíkéyìí tí mo lè wà, Ọlọ́run alágbára, Olúwa, wá mú mi jáde nínú oko ẹrú èyí tí mo wà. Ọlọ́run ìyanu o, Ọlọ́run aláàánú, Olúwa, fi ọwọ́ agbára rẹ fi mú mi jáde tọmọtọmọ, tayátayá, tọkọtọkọ. Àdúrà.
Ẹ̀mí Mímọ́ o, Olúwa mú mi jáde nínú oko ẹrú tí mo wà. Ọba àwọn ọba, mú mi jáde. Olúwa mú mi jáde. Olúwa mú mi jáde lóko ẹrú èyí tí mo wà. Olúwa, mo fẹ́ bọ́ lọ́jọ́ tòní. Olúwa mú mi jáde. Olúwa mú mi jáde. Ẹ jẹ́ á fìtara gbàdúrà yìí. Àbá fẹ́ bọ́ lóko ẹrú ni. Ẹ jẹ́ á fìtara mú jáde. Olúwa mú mi jáde. Olúwa mú jáde. Olúwa mú jáde. Olúwa mú mi jáde. Olúwa mú mi jáde. Bàbá mú mi jáde. Ọba àwọn ọba mú mi jáde. Olúwa mú mi jáde. Olúwa mú mi jáde. Olúwa mú mi jáde. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ á sọ fún ẹ jẹsẹ̀ yẹn mọ́lẹ̀. Ẹ ní ìwọ ilẹ̀, ó yá gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ìwọ ilẹ̀, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Látẹ̀ní lọ, màá máa gorí rẹ, màá máa ṣe ohun rere ní tọmọtọmọ, tayátayá. Àdúrà tí ó Jésù Kristi. Michael mímọ́ o, ìwọ ilẹ̀, ó yá gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ìwọ ilẹ̀, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ jọ ẹsẹ̀ yẹn mọ́lẹ̀, ẹ bá ilẹ̀ sọ̀rọ̀. Ìwọ ilẹ̀, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Látòní lọ, màá gorí rẹ, màá máa ṣe ohun rere ni. Látòrí rẹ, màá kọ́lé mọ́lé. Látòrí rẹ, màá bímọ lémọ. Ó yẹ máa sọ fọlọ́run gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ ṣe lórí ilẹ̀ ayé ayé. Ẹ máa sọ fọlọ́run. Ìwọ ilẹ̀, ó yá gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó yá máa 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 gbọ́ ọ̀rọ̀ Olúwa. Olúwa gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó yá máa gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó yá máa gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó yá gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ìwọlẹ̀, ó yá gbogbo rere lórílẹ̀. Ó yá kí n máa gbórílẹ̀ ṣe rere láti sin lọ. Ó yá kí n máa gbórílẹ̀ kí n máa ṣe rere. Ó yá kí n máa gbórílẹ̀ kí n máa ṣe rere. Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ ká sọ fọlọ́run gbogbo ogun ìdílé bàbá, ogun ìdílé ìyá tó ń fà mí sẹ́yìn tó jẹ́ gòkè, tàbí èyí tó ń fà mí bọ́ngbà tí n bá fẹ́ gòkè, ẹ̀mí mímọ́ yá já mi gbà lọ́wọ́ wọn. Ọ̀pọ̀lọpọ̀ ogun ìdílé ló ń já wa bọ̀. Ogun ìdílé tá a mọ̀dí, èyí tí àti ẹ̀ mọ́wọ́, èyí táwọn bàbá wa ti forí lọ kó, tó ẹ pé kí ni àwọn ló jèso àwa lẹ́yìn kan. Ẹ já sọ fọlọ́run gbogbo ogun ìdílé bàbá, ogun ìdílé ìyá, èyí tó ń fà mí bọ́, èyí tó ń sọ mí dèrò ẹ̀yìn, ẹ̀mí mímọ́ o, ó yá ọwọ́ agbára rẹ, ó yá fi já mi gbà lọ́wọ́ wọn. Àdúrà. Olúwa já mi gbà, ẹ̀mí mọ́ já mi gbà, ọba àwọn bá já mi gbà lọ́wọ́ wọn. Gbogbo ogun ìdílé bàbá, ogun ìdílé ìyá, èyí tó ń fà mí bọ̀, èyí tó ń já mi bọ́ ńgbà tí n bá fẹ́ gòkè, Olúwa já mi gbà, Olúwa já mi gbà, Olúwa já mi gbà lọ́wọ́ wọn. Olúwa já mi gbà, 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 Olúwa já mi gbà lọ́wọ́ wọn. Olúwa já mi gbà lọ́wọ́ wọn. Gbogbo ègún ìdílé bàbá, ogun ìdílé ìyá, ẹ jẹ́ á gbàdúrà yẹn dáadáa. Ẹ jẹ́ á gbàdúrà yẹn dáadáa. Ẹ jẹ́ á sọ fọ́lọ́run gbogbo ogun kógun, ogun ìdílé bàbá, ogun ìdílé ìyá, ẹ̀mí mímọ́ o, ó yá, ó yá kọlù wọ́n, ó yá kọlù wọ́n, ó yá kọlù wọ́n, ẹ̀mí mímọ́ kọlù wọ́n, ó yá kọlù wọ́n. Gbogbo agbára òkùnkùn lórí ọ̀rọ̀ ayé mi, Olúwa kọlù wọ́n, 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 Olúwa kọlù wọ́n. Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù, orúkọ Jésù, ní orúkọ ńlá ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀mí mímọ́, àmọ̀ gbé ọ̀gá lówùúrọ̀ yìí. Olúwa gbọpẹ́ gbà yín wá. A mọ̀ dúpẹ́ nítorí pé ìwọ Ọlọ́run o ti dá wa lóhùn ẹ̀bẹ̀ wa, nítorí pé o ti darapọ̀ mọ́ wa, o ti gbọ́ ohùn ẹ̀bẹ̀ wa lọ́jọ́ tòní. Bàbá, Olúwa gbọpẹ́ gbà yín wá. Ǹjẹ́ àwọn ọmọ rẹ ti wá ké pè ọ́ lọ́jọ́ tòní? Ọba tó pọ̀ nípa àti agbára, tá a bá rí ẹnikẹ́ni tó tún dúró lórí ọ̀nà wa tó lóun ò ní jẹ́ kí ire wa ó tẹ̀ wá lọ́wọ́, irú ẹni bẹ́ẹ̀, ẹ̀mí mọ́ Olúwa já okùn ẹ̀mí ẹ̀. Gbogbo agbára kágbára èyí tó lóun ò ní jẹ́ rọ́nà lọ, èyí tó lóun ò ní jẹ́ ọmọ wa rọ́nà lọ, èyí tó lóun ò ní jẹ́ aya wa rọ́nà lọ, ẹ̀mí mímọ́ Olúwa já okùn ẹ̀mí ẹ̀.
Gbogbo èèyàn kó èèyàn tó láà tún ti lọ síbi àdúrà tó ní ìdílà kò tí jókòó dédìí o. Ẹ̀mí mímọ́, irú ẹni bẹ́ẹ̀, Olúwa má jẹ́ á bá nílé. Gbogbo ẹ̀mí tí mọ́ ṣàdúrà jẹ tó lòun ó dúró dè wá lọ́nà, òun ó já àdúrà wa gbà. Bàbá mímọ́, mọ́jọ́ dúró dè wá. Fi agbára ẹ̀mí mọ́ Olúwa fi lé dànù. Gbogbo ọwọ́kọ́wọ́ èyí tó lè fẹ́ ṣiṣẹ́ kíṣẹ́ lórí ayé wa lọ́jọ́ tòní, àtọwọ́ àtọlọ́wọ́, jẹ́wọ́ gbiná dànù. Ọlọ́run alágbára, mo wá gbà á ládùúrà, gbogbo ogun àkóbá àdábá lórí ayé wa, lórúkọ Jésù, ẹ̀mí mọ́ kó parẹ́. Gbogbo ẹni tí ó kó bá wa, má jẹ́ á rìn pàdé ẹ̀. Gbogbo agbára tí ó ti wá sí wàhálà, Olúwa má jẹ́ ó rìn pàdé wa o. Wàhálà ń lọ wájú, Olúwa má jẹ́ á rìn bá o. Ó ń bọ̀ lẹ́yìn, má jẹ́ ó rìn bá wa o. Ẹ̀mí mímọ́, ogun accident má jẹ́ ó jẹ́ tiwa o. Ìbànújẹ́ tí ń múni sunkún má jẹ́ ó jẹ́ tiwa. Àánú jẹ́ ó fọhùn fún wa o. Ògo ní forúkọ yín lókè ọ̀run. Ògo ní forúkọ yín lókè ọ̀run. Ògo ní forúkọ yín lókè ọ̀run. Torí tí a bẹ̀bẹ̀ lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ á máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba àwọn ọba tó tún dá.